Lẹ́yìn bá ń pèpè lọ bí nǹkan kan, a máa pèpè lọ síbi ìfẹ́ àti ibi tí a ti wá. Bó ti ẹ̀ jásí pé Sheikh Yahaya lọ pa wá pọ̀, tá a fi ń dọ́mọ Sheikh Adam, tá a fi ń dọ́mọ baba Lágége tòní.
Rahimahullah.
Kíní kan tó ń bẹ́ ń bẹ̀ tí ń tún jẹ́ ìfẹ́. Wọ́n bí wa tẹ̀léra wa, tá a ti fẹ́ràn ara wa ná. Ọba tó ní ẹ máa ṣe é bẹ̀ lójú àti lẹ́yìn, ẹsẹ̀ ń da yín lóhùn látàná.
Insha Allah.
Bẹ́ẹ̀ bá ma ìmáàmù Kanda, ẹ máa pé àtìgbà tí wọ́n ti ń jọmọ kíwú ni wọ́n ti ń dára. Kìí jẹ́ pé ń gbà wọ́n dàáfà tán, ẹni ó ti dàáfà kó tó kíwú. Torí wípé irú àwọn ìmáàmù Kanda yìí, wọn ò sí farawé.
Insha Allah.
Èyí tí wọ́n fi bí àwọn àǹtú àtòkọ Ọlọ́run táwọn àgbàlagbà ń lò ń gbogbo ìgbà àti kálúwà, òun ní ẹ̀jẹ̀ tí ó papọ̀ tọ́pọ̀ wọn kalẹ̀ báyìí.
Insha Allah.
Àwọn náà tó wá ń sekún, wọ́n jẹ́ olúsekún. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín láíláí.
Àmín ya Allah.
Ọlá Muhammad Rasulullah yóò tún máa dá fún yín sí lọ ní.
Sallallahu alayhi wa sallam. Àmín.
Ọlá àfẹ́ tí ń bẹ láàrin wa.
Àmín.
Ọlá Muhammad, eléyìí sì fẹ́ ojú, ìfẹ́ tẹ̀yìn ni. Kò síbi tí kọ́ tó wípé ẹ yọ̀ǹda mi lọ́jọ́ ìdáwọn ní rárá bí mo ti fẹ́ nu, bí ó sì ti rí náà nù ni.
Insha Allah.
Ọlọ́run kó máa bá mi fẹ́ yín jù báyìí lọ.
Àmín ya Allah.
Ọlá Maulana Sheikh Yahya.
Àmín.
Mo kí gbogbo ẹ̀yin alfa, mo kí alfa wa Idris, ọmọ ìyá wa Aisha tó sílé tọ́lọ́n lọ.
Insha Allah.
Bọ́sọ́njọ́ ọmọ wa kí ń jò ní. Mo ní bí ìyá yẹn bá kú nínú Hadisul Qudsi, àwọn màláíkà wá pé ọmọ olóòkú wípé yabna fulana
Ìwọ ọmọ lágbájá.
qad matat allati kunna nukrimuka li'ajliha.
Ẹni tí àwọn Ọlọ́run ọba ń torí ẹ̀ máa gbé ọ̀gá ní gbogbo ìgbà, tá à ń torí ẹ̀ sàpọ́nlé rẹ nínú ayé, òun ló ti kú yìí.
Ẹni tá ń wọlá rẹ̀ máa ọlá ló kú yìí.
Àwọn ọlá rẹ̀ mọ́lá.
Fa'amal li nafsika nukrimuka.
Ìwọ náà yá tètè bẹ̀rẹ̀ ẹsẹ̀ fúnra rẹ ká lè máa ṣàlékún àpọ́nlé náà.
Kálí máa ṣàlékún àpọ́nlé rẹ̀.
Insha Allah.
Wọ́n náà yà múra ṣiṣẹ́. Ọlọ́run kọ́wọ́lá nàbíwá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run má jẹ́ kí ẹ̀yìn ìyá yóò burú fún yín.
Àmín ya Allah.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ọlá sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Mo kí gbogbo ẹ̀yin ìyá wa lápapọ̀. Ẹ̀yọ̀ ń bọ́ ànábì lẹ́ẹ̀kan náà.
Sallallahu alayhi wa sallam.
Ní gbogbo àyè tẹ́ wà tí máikrófóònù yín dọ́dọ̀ yín, Ọlọ́run ó kì í o.
Àmín.
Àkó àsẹ̀yìndèyà. Àwa kí ìmáàmù wa gbà fún ìjọ Ansarudeen. Ọlọ́mọsà jẹ́ kí á rí wọn pẹ́.
Àmín.
Wọ́n má jẹ́ kí Ansarudeen ó bàjẹ́.
Àmín ya Allah.
Gbogbo ìjọ Ansarudeen kárí ayé, ọlọ́mọdé ó bàjẹ́.
Àmín.
100 ọdún ti kọjá lérí ẹ̀ kò bàjẹ́. 1000 ọdún ó lọ lórí rẹ̀, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Akí gbogbo jama lápapọ̀. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuhu.
Naam. Ọ̀rọ̀ tí a sọ ò ní pọ̀.
Hayyakumullah.
Ẹ̀fẹ́ kí wá sí mi ó ju 20 ìṣẹ́jú lọ.
Insha Allah.
Inú Al-Qur'an, àkọ́kọ́ àyà tí mọ́kọ́ fẹ́ fi bára wa sọ̀rọ̀, òun ni àyà tí Ọlọ́run sọ fún Ànábì Muhammad wípé, A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Wa in minkum illa wariduha kana ala rabbika hatima maqdiya.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن منكم إلا واردها كان على ربك حتما مقضيا.
Bẹ́ẹ̀ni. ثم ننجي الذين اتقوا ونذر الظالمين فيها جثيا. ثم ننجي الذين اتقوا Wa nadharu zalimina jisiya.
وإن منكم إلا واردها كان على ربك حتما مقضيا ثم ننجي الذين اتقوا ونذر الظالمين فيها جثيا.
Ọ̀dà fọmọ yìí. Zalimina fiha. Wa in minkum.
وإن منكم
Ọlọ́run rẹ̀ ànábì bá ń sọ fún wa pé in minkum, kò sí ẹnìkan nínú yín àtẹ̀yàn ẹ̀ máa kó ti dà nábì pọ̀ nù ni.
إن شاء الله.
Àyà yìí ló jẹ́ àmà wípé kò sẹ́ni tí ò ní wọná, á jáde kó ń bẹ̀ padà ni.
إن شاء الله.
Àyà yìí ló jẹ́ àmà. Kò sí ẹ̀dá kan tọ́lọ̀ ń rán wáyé àfi kọ́kọ́ lọ lè fara ba iná, ọgbọ́dọ̀ wọnú ẹ̀. Alwurud kí n tán pè bẹ́ẹ̀ ni kéèyàn wọnú nǹkan. À ń pè afárá sèrátì akọjá lérí rẹ̀, à inú iná gan lọ́wọ́ kìí ṣe rí ẹ̀. Inú iná ni afárá yẹn wà, á tẹ iná kọjá ni. Iná tọ́lọ̀ ń dákalẹ̀ tí ó jó kèfèrí, gbogbo mùmínì tí ó wà lè Jánnà àfikún ọgbà inú náà ń kọjá. Àwọn kan wá ń bẹ tí náà fà á lẹ̀, àwọn kan ń bẹ tí ó jáde kó mẹ́.
وإن منكم إلا واردها
Ọlọ́run ní ó sì nù wa ẹnìkan bó o ti sin lọ́hun tó, bó o ti gbàwẹ̀ tó, bó o ti kírun tó, bó o ti ṣe dáadáa tó, illa wariduha, àfi kọ́kọ́ fara kan iná kótó lálìjánná.
لا واردها كان على ربك حتما مقضيا.
Kánà rabbika hatima makidi. Ala rabbika hatima makidiya, ìní wọn náà sí mbẹ ọwọ́ náà, ìwọ náà, ìwọ náà wọ̀ náà, kò sẹ́ni tí ò ní wọnú náà.
ثم ننجي الذين اتقوا.
Ń bọ̀. Aya yìí Abdullahi bun Rawaha ọwọ́ aka aya yìí ń jọ kan al-imam, ìwà ń sunkún nígbà tó ka lálẹ́, ìwà ń sunkún. Ìyàwó rẹ̀ wá bá a ti ń sunkún, alukurani sì ń bẹ lọ́wọ́ ẹ̀. Ìyàwó ẹ̀ wá wọlé wá bá a, ìyàwó náà wá ń sunkún, kọ̀ mọ́ sábà bí ẹkún ọkọ ẹ̀. Ọwọ́ ìyàwó náà wá ń bá a sunkún, ń gbòòrí pa àbọ̀ dákẹ́. Ìyàwó bá nojú nù lọ́ba ní àkàràmàkà láwọ èyí ní kí ni ń pa yín lẹ́kún? Èmi kàn ń bá yín sunkún ní ìmọ̀ díẹ̀ kún. Lákàá mi sẹ̀sẹ̀ wá sọ pé kí n béèrè kí ni ń pa yín lẹ́kún. Ó ní wọn náà ò rí ni, ọgbọ́n tọ́lọ̀ ń wí ni. Adúrú bí mo ti sin lọ́hùn tó, bí mo ti gbà fún ànábì tó, bí mo ti ṣe dáadáa tó, àwẹ̀ mi ń pè, ìrun mi ò di, sàká mi ò di, mo lọ hajj, gbogbo nǹkan mo ṣe, Ọlọ́run tó wá ń bá mi sọ̀rọ̀ pé ń tún wọná.
الله.
Wa in minkum illa wariduha, ó lè mí náà ń bẹ nínú ẹni tí ó wọ iná. Ó ní sẹ́lẹ̀ yóò wá tẹ́kún kí n máa sunkún. Wọ́n pè ẹ̀kan náà ní Abu Maisara, òun náà ọ̀nà tí ń jọ́kẹ̀, òun náà ń sunkún bẹ́ẹ̀. Àwọn ọmọ rẹ̀ wá ń bi wípé ẹ̀ṣẹ̀ tẹ̀ ń sunkún. Ó ní àyà yìí ń sọ pé a wọ̀ náà, àmọ́ àyà náà wá sọ pé a jáde kú òun bẹ̀ padà. Wárídù wa ló wì ló pé kò pé a jáde kú òun nù náà padà. Ẹ̀wọ̀n kan ẹnu kọ́ gbọ́ wípé Ọlọ́run ní kò sẹ́ni tí ò ní wọná. Ìbànújẹ́ ti bá kò jí ọ́nà tí wọ àyà tó tẹ̀lé mọ́.
لا إله إلا الله.
Ọkà gbọ́ pa àwọ̀ náà ní bá ń sunkún. Làwọn ọmọ rẹ̀ wá ń pé a bàbá wa, ẹ ọlá wọ̀ náà lóòótọ́, àmọ́ ẹ wo ohun tí ó tẹ̀lé fa ńtọ́ tẹ̀lé yìí ni ẹ máa lọ lè wo. Ọlọ́run padà fún wa ní option, ó padà ṣe fífọ̀ fún àwọn ẹni rẹ̀. Kí ni fífọ̀ náà?
ثم ننجي الذين اتقوا.
Dọ̀mọ̀nùnájí lẹ́dínà takọ́, àwọn tó bá wá jẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run, nùnájí lẹ́dínà takọ́.
الذين اتقوا ونذر الظالمين فيها جثيا.
Ala wasala. Bàbá wa imam, bàbá wa imam Ansarudin, ẹ̀rọ kẹ fún wa láyé yìí. Ọlọ́run kó jẹ́ àrí pẹ́, ayyakumullahu wa bayyakum.
Bàbá àgbàtà ẹ̀jẹ̀ wọ́n kí bàbá ìmọ̀ àtọ́rọ̀ ní ìdìbò ká máa wọlé.
Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́, alùbáríkọ́ láàwẹ̀ ni Ọlọ́run.
Ọlọ́run jẹ́ àgbà bá pẹ́. Àlùbáríkà Ọlọ́run ni Ọlọ́run.
Àti sàdúwà yìí kẹ́ tó dé.
Àti ṣàdúrà yín kẹ́ tó dé.
Ọlọ́run jádùá yóò tún máa gbà sí jù báyìí lọ.
Ọlọ́run jẹ́ àdúrà yín máa gbàdúrà yìí lọ.
Dùmọ̀nù nájí lẹ́bí iná takọ́.
ثم ننجي الذين اتقوا.
Ọlọ́run ní àpàdàlà alẹ́bí iná takọ́. Àwọn tí wọ́n bá bẹ̀rù Ọlọ́run, tí wọ́n ní bẹ̀rù Ọlọ́run nìkan lápadà yìí.
اتقوا.
Ń já pé ẹni tí ó bá ní bẹ̀rù Ọlọ́run kò ní lànà ná.
ننجي الذين اتقوا.
Ó bá kírun, ó bá gbàwẹ̀, Ó bá yọ sàká, gbogbo ìbáàdà tó bá wù lè máa ṣe. Tó o bá bẹ̀rù Ọlọ́run tó ń da nǹkan rú, tó o bá bẹ̀rù Ọlọ́run tó ń ba nǹkan jẹ́, kódà bọ́ bẹ̀rù Ọlọ́run, wọ́n bá ń sọ̀rọ̀ Ọlọ́run tó jọ́rọ̀ Ọlọ́run ó nísinmi.
ننجي الذين اتقوا.
Gbogbo bá a ti ń wí ní ṣe tá à ń sọ̀rọ̀ àlùkìyámà pa wọnú náà yìí, ẹlòmí ọ̀ràn ti iná tó ń sàròyé lọ náà ni.
ننجي الذين اتقوا.
Kó lè bá wà nínú àwọn tí ó wà tàkọ́ àbíkọ́ farabalẹ̀ fọ́rọ̀ Ọlọ́run.
ثم ننجي الذين اتقوا.
Àwọn tó bá jẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run ní ó padà là.
ونذر الظالمين فيها جثيا.
Wànàdàrú zalimina fiha jìsíyà. Wànàdàrú zalimina fiha jìsíyà. Ẹ̀wọ̀n nǹkan jìsíyà yóò bá náà ní àwọn àbá àwọn alábòsílẹ̀ kún ó jì sínú ẹ̀.
إن شاء الله.
Jìsíyà ọgbọ́ jìsíyà, àwọn ní ó jì sí. Wọ́n bá ń gbọ́ pé ó jì sínú rẹ̀, òun náà ń pè ní jìsíyà.
حياكم الله.
Gbogbo alábòsí láyé tí ń bá ń sàbòsí, ìwọ ìyá tó já sí wípé ìwọ lọ ń da lérú, gbogbo ọmọ inú ilé tó yẹ kó lógo, wọ́n ló ní tí wọ́n fi ń pa ògo rẹ̀ nínú jìsíyà lọ wà.
فيها جثيا.
Wọ́n lọ ọjọ́ ọ̀jẹ́ ìyàwó ọmọ rẹ̀ òjò lóyún.
فيها جثيا.
Ọlọ́run jí lọ pàdé lóru, ọ̀ ń pàdé Ọlọ́run tó lè pàdé àwọn míì.
فيها جثيا.
Wọ́n ló ní kọ́kọ́rọ́ àgádágodo tí wọ́n fi ti àsìkí lọ́wọ́.
فيها جثيا.
Àsìkí ọkọ rẹ̀ wọ́n ló jù sínú àdó dẹ. Ọkọ rẹ̀ ń sánná ní ń ṣe wàhálà torí kọ́ má bàa fẹ́yàwó kejì, ó sì gbá àsìkí lọ́wọ́ rẹ̀.
فيها جثيا.
Ìyá kan sọ wípé ọkọ mi ò tó bẹ́ẹ̀, bọ́ bá tiẹ̀ lóhun ó ṣe kò ní rí i ṣe, torí nǹkan ọmọkùnrin rẹ̀ ó níbi agbé pamọ́ sí, bàbá fẹ́ ṣe é yà yín nìkan là á túlẹ̀.
فيها
Ó jì sí ya. Ó jì sí ya, kò sọ́gbọ́n àbí kò jì sí ya.
ونذر الظالمين فيها جثيا.
Ẹlòmí ò ní nǹkan rẹ̀ lọ́wọ́ àbí nǹkan aburú, èyí tí ó fi pààyàn ní ń bẹ lọ́wọ́ ẹ̀, kò ní tí ó fi làyàn lọ́wọ́. Èyí tí e gbá sí kí ní ń bẹ lọ́wọ́ ẹ̀, kò sí. Ẹlòmí ò ní tó lè fi sọ̀yàn dolówó àbí tí e sọ̀yàn dolòṣì. Ayé tí ẹ̀ náà dá o, àmọ́ gbogbo ẹni wọ́n bá dá fún ní tó lè fi sọ wọ́n di dàbí wọn ṣe dá. Ẹlòmíì tí ń da lérú, Ọlọ́run bú ẹlòmíì láṣìírí. Tẹ́ rí ẹni tí bá ń sa burú tọ́lọ́run bò láṣìírí, tásìrí rẹ̀ tútẹ́ ikú, à òfò rẹ̀ pọ̀ o. Èyí tọ́lọ́run bá tú àṣírí Ọlọ́run fẹ́ ṣàánú ẹ̀ ni o, torí kó lè bá túbà ni o. Ẹni tí ń sa burú tásìrí rẹ̀ wá túkú òun ní ń ṣe, Ọlọ́run máa fẹ́ràn rẹ̀ púpọ̀. Ẹni tọ́lọ́run ó bá fẹ́ràn yóò jẹ́ ọ sa burú, yóò escape, yóò lọ bẹ́ẹ̀. Kọ́dà ní ọba tún kú, èrò tún pọ̀ nbí sàárè rẹ̀.
حياكم الله.
Torí èèyàn rẹ̀ wọ́n pè ọ̀dà kìyàmà tó ń kálukú bá ń wá rí dùhá tá a bá wọnú ẹ̀ tọ́wá di wà náà dárò sọ́ọ̀lì mí nà fi àjìsí ya.
فيها جثيا.
Tẹ́wá rí pé àwọn ìyá mi ká, ìyá mi ká, èé ṣe tẹ́ ẹ̀jì sí ya, èé ṣe tẹ́ ìwọnú ẹ̀ tẹ́ ẹ̀jì sínú rẹ̀. Ìjọ náà látò mọ ẹni tí ń ṣe kàtẹni tí ń ṣeré. Ẹlòmíì ń bẹ tẹ́ máa fojú aburú wò nulẹ̀ tó fi kú aláburú lẹ́ẹ̀ máa pè é, torí pójú rẹ̀ le, ó sì burú púpọ̀, ọlẹ́nu. Ẹ̀mọ̀lẹ́fẹ́ èèyàn bú ní jáde, ìyàwó ọ̀dà ojú rẹ̀ ó le kókókókó ni, òun ló sì dájú wájú Ọlọ́run.
ونذر الظالمين فيها جثيا.
Ẹlòmíì wá ń bẹ kọ́dà bẹ tẹ́ mọ́lẹ̀, ẹ bá ní ẹ̀dàkùn yẹ máa ọ mọ́ máa ọ̀là àlùbáríkà, ẹ sá àlùbáríkà, ó sì tẹ́ mọ́lẹ̀, ó sì tún ká àkìlọ́ tó bá wọn òkú ọ̀là àlùbáríkà ń wọnú lẹ́nu ni. Alẹ́ mi lọ tẹ̀ mọ́lẹ̀, ẹsẹ̀ rẹ̀ wọn ò tún gbọdọ̀ ṣiṣẹ́ mọ́.
لا إله إلا الله.
Ìyá mi náà ń bá ọmọ rẹ̀ lọlé ọkọ, bí agbára bú ti ń bẹ lọ́wọ́ rẹ̀, ń bá ọmọ ẹ lọlé ọkọ. Gbogbo ntọ́ ọmọ bá ti wá sọ fún lé, anita ló dààmú rẹ̀, wọ́n ní ìyá kan ní mọ́ àti ìyá kan làwọn jà, ìyàwó ẹ̀gbọ́n ọkọ òun ni, kí ló fi á ṣe? Ọmọ rẹ̀ kan lábẹ́ ẹ̀ pa, ẹ̀ǹtọ́ fẹ́nu èfómi lójú rẹ̀ máa lọ yóò rí bẹ́ẹ̀. Kọ́dà ń bẹnu àwọn àfáà tí wọ́n nírú nǹkan báwọn lọ́wọ́ lánàá, gbogbo àfáà tó láṣìírí ibú lánàá tí wọ́n yé bá tèèyàn jẹ́, fatilka buyutuhum khawiya, ilé wọn ni ọ̀sẹ́kù máa wọn. Ilé ń bọ́ àfáà, ilé gbágbá lọ́sẹ́kù lónìí, àsẹ́kù bọ̀ lé gbágbá rè.
ونذر حياكم الله.
À ń ṣàdúrà lọ́wọ́ tá a wádọ̀ yín ní bàbá wa mọ́gà yẹn Dáúdù lé àbùdù ni wọ́n wọlé.
الحمد لله.
Bàbá ní ibi àwọn ti ké Kùránì rè, wọ́n wọlé wá. Ilé àfáà mi ò sí wọ̀ mọ́ lónìí, tọ́ra àwọn tàná ti bà nǹkan jẹ́.
لا إله إلا الله.
Bàbá wa ní ilé ìyá Ládífá, Ó ti yé báwọn àtà bàbá wa àgbáyé pariwo pariwo lé yín fáá. Àwọn èèyàn tó ń pariwo ẹ̀dì sí náà torí àwọn tàná tí wọ́n lò dáadáa. Ó ti yé àwọn nùnájílẹ̀ ní ìnà tàkàwọn. Èyí tí wọ́n fẹ́ sọ ń parẹ́ náà ni àtẹ́kùwà, ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run.
حياكم الله.
Dárájà àtẹ̀kùwà ó ju gbogbo nǹkan lọ. Ìbẹ̀rù Ọlọ́run ni ìyá wa Aisha fi lo ayé lẹ́yìn wọ́n fi rí báyìí. Nírú àfa àwa Ìdírísù àtàwọn míì tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n wọn, bọ̀dá wọn, ní gbogbo yìí fi jáde lára wọn.
إن شاء الله.
Ìyá wa ọlọ́mọ búnú ọmọ ẹ̀, kò sí lọ́mọ tó di kèfèrí nú ọmọ ẹ̀, ọlọ́mọ tó di Kiriyó nú ọmọ ẹ̀.
الحمد لله. الحمد لله.
Ìsìláàmù náà wọ́n ibi yín ibẹ̀ náà lẹ́sìn wà tí ìyá náà fi kú.
الحمد لله.
Ìyá tó bí yín rí nǹkan lè jíṣẹ́ fọlọ́hun.
الحمد لله.
Gbogbo ẹni ó bá bímọ láyé, ó bí ọmọ méje, ẹyọ kan wá sọnù mọ́ ọ lọ́wọ́ nú ọmọ tó bí, òòrí fún ọ kándídéètì rẹ̀, òòrí fún Ọlọ́run. Torí pé ọmọ táwa mùsùlùmí ń bí, ìtọ́lọ́run ní a máa bímọ fún náà ni pé ẹ bá ń pèrò wá, Ọlọ́run bí a pèrò wá fún un nínú Islam. Anábì ní tanazalu tanakahu wa tanazalu. Anábì ní ẹ fẹ́ yàwó dáadáa, ẹ̀yin ọmọ mùsùlùmí, ẹ fẹ́ bí mẹ́rin, ẹ fẹ́ dé mẹ́rin. Wa tanazalu, ẹ sì bímọ. Ìmẹ́gbẹ́ ẹ bá fẹ́ mẹ́rin kí ẹyọ kọ̀ọ̀kan bí ọmọ ó kéré jù 11.
فإني مكاثر بكم الأمم يوم القيامة.
Ẹ̀yà àwọn ìyá wa ṣe ha. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ bí ju mẹ́ta mẹ́rin lọ, ẹ ti tako àdìsí ànábì. Ẹ tako súnà, ẹ ṣe súnà. Bẹ́ẹ̀ ọba ṣe súnà, ọba fẹ́ yàwó dé mẹ́rin, kẹyọ kankan bí 11, èyí tó bá wà lẹ́jù nínú wọn kó bí mẹ́sàn.
إن شاء الله.
Tọ́ra ànábì ní fa inni mukasirun bikumul umama.
بكم الأمم يوم القيامة.
Bí Musa bá kójọ tiẹ̀ dé, tí Isa kó àwọn àjọ rẹ̀ dé, tí Dáúdà kó tiẹ̀ dé, kó kálukú ó tó kọ́ wá láwọn àjọ ń ṣe Ọlọ́run dà ká dọ́bù gbogbo wọn lẹ́ẹ̀kan náà.
وسلم.
Ọfẹ́ kí á bímọ tọ́pọ̀ torí kí Ìsìlámù lè bá a ṣe é ṣe fáàrí lálùkìyàmà ni. Bàbá wa bí ọmọ tọ́pọ̀, àwọn mùsùlùmí wá tẹ̀lé lóòótọ́, à ń fẹ́ márùn-ún, à ń fẹ́ mẹ́ta, à ń fẹ́ mẹ́rin, à ń fẹ́ méjì, àmọ́ a sì ń bí ọmọ bẹ́ẹ̀ lóòótọ́. Ìjà ń fún Ọlọ́run ní ọmọ ni. Èyí ṣe tọ́ máa rẹ̀ ń damugbó. Ẹni ọba bímọ, ìyá tó bímọ àbí bàbá tó bímọ, tàwárí kan nínú ọmọ rẹ̀ tó damugbó, bọ́bá dàlùkìyàmà kò síṣẹ́ tí ìyá náà wù ó lè ṣe, kò ní ti kọjá àbí kọ́ yanjú bó lọ́mọ ti dàdàkudà máa lọ́wọ́. Ẹ̀yin ìyá wa, ibi tá dùn àkù sínú ọ̀nlá sàlátù lóòótọ́, ó sì ń lọ sáwíà, ó sì ń sin lọ́hùn.
حياكم الله.
Eré awọ lọ́wà, èyí ṣe tọ́ máa rẹ̀ di nàmbà wà ń gbó. Àsàlátù gbogbo ògbà, èyí ṣe tọ́ máa rẹ̀ ń fa kókè. Àsàlátù gbogbo ògbà, èyí ṣe tọ́ máa rẹ̀ dọ́mọ kọ́mọ tó dọ́mọ ráìsà. Èyí ṣe tọ́ máa tiẹ̀ ń lè dẹlẹ́sìn míì. Èyí ṣe tọ́ máa tiẹ̀ ń wọnú sẹ̀sẹ̀ tí ń lo lẹ̀kẹ̀ sọ́wọ́. Èyí ṣe tọ́ máa rẹ̀ gbé agogo ṣọ́ọ̀ṣì tí ń lù ú. Ṣé ń tà nábì ni ó bímọ fún un? Obìnrin ẹni ọba ṣe bẹ́ẹ̀ ò ní lọ o.
إن شاء الله.
Òun náà wà jì sí ya torí pé kò rí kándídéètì pé fún Ọlọ́run. Àmọ́ ìyá wa Aisha, wọ́n rí kándídéètì mú wá fọlọ́run, gbogbo ọmọ wọn ni wọ́n dẹlẹ́sìn.
الحمد لله.
Kọ̀sọ́mọ wọn kan tọ́yà yàkuyà máa wọn lọ́wọ́. Èyí ń tó ọpẹ́ fún yín lọ́dọ̀ Ọlọ́run. Lábẹ́ tàkùwá, mo fẹ́ sọ ìran tí almuttaqun, asnaful muttaqin yawmal qiyama wa ahwaluhum. Àwọn tí wọ́n jẹ́ olùbẹ̀rù Ọlọ́run tó bá dijọ́ gbé dàlkìyàmà. Ìran mẹ́ta ni, ibo lọ fẹ́ wà ń bẹ̀? Mo fẹ́ kí n lé kalẹ̀ fún ọ. Hasba riwayatil Qur'an. Tí al-Qur'an sọ kọ̀ọ̀kan rẹ̀ fún wa. Bàbá wa sọ mẹ́tẹ̀ẹ̀ta yìí kalẹ̀, ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa, ibo làwa wà ń bẹ̀ káwòrán wa, bàbá ti bára wa nù kanu mẹ́tẹ̀ẹ̀ta yìí. A wẹ́ẹ̀lù nù ni, zumma wẹ́ẹ̀lù, zumma wẹ́ẹ̀lù.
لا إله إلا الله.
Àkọ́kọ́ àwọn ni almushat, àwọn tí wọ́n rìn lọ àlìjẹ́nà, àwọn rìn lọ àlìjẹ́nà ni tísà tí wọ́n bá ti dọ́wọ́ wọn, àwọn màláíkà wà lídìí wọn pé ẹ máa ká lọ. Wọ́n máa tẹ̀lé àwọn màláíkà pẹ̀lú pé wọ́n rìn tẹ̀lé àwọn màláíkà wà àlìjẹ́nà. Dédé iṣẹ́ tí wọ́n ṣe ọ̀kọjá kún rìn lọ. Wọ́n ti jẹ́ àlìjẹ́nà, àmọ́ wọ́n rìn lọ àlìjẹ́nà ni. Òun ni àyà tí ń pè wá bí kalladhina taqaw ila aljannati.
ربهم إلى الجنة زمرا.
Wà bí kalladhina taqaw, Ọlọ́run ní bíkà wọ́n lìdí wọn lọ pẹ̀lú rìn.
الذين اتقوا
Àwọn tí wọ́n bá jólù bẹ̀rù Ọlọ́run ilal jannati sumara, wọ́n máa lọ níjọ níjọ.
إلى الجنة زمرا.
Ẹni pé Zumaru ló pe àwọn.
Zumaru sì ní àwàmù nas, ìyàtọ̀ pọ̀, àwọn lọ́pọ̀ jù, number one, category one yìí lọ́pọ̀ jù inú àwọn tí ó wọ àlìjẹ́nà. Inú mẹ́ta, section mẹ́ta ni wọ́n. Section alákọ̀ọ́kọ́, àwọn rìn lọ ni, àwọn yìí wọ́n lọ́wọ́ pọ̀ jù, àwọn máa jẹ́ 60 over 100.
إلى الجنة زمرا.
Wọ́n máa làlìjánà níjọ.
حتى إذا جاءوها.
Bí wọ́n bá wá dé ojú ọ̀nà àlìjánà náà.
وفتحت أبوابها.
Wà fún tẹ́ àtẹ abúwá wọ́n wá sílẹ̀kùn àlìjánà fún wa.
وقال لهم خزنتها.
Wàkọ́lá lahum hasanatuha, ẹni tí ń sọ ojú ọ̀nà àlìjánà. Mọ́ sọ àwọn yẹn ń pè rìdíwánù ni màláìkà tí ń sọ àlìjánà. Mo ní kò sí màláìkà tó kọ rẹ̀ ń jẹ́ rìdíwánù.
حياكم الله.
La fil Qur'an wala fil hadith.
إن شاء الله.
O lè bá nú àdísì àwọn ìrìwáyà alágbárí iná ni wọ́n rú wọ́n hún ni kìtàbù ẹsẹ̀ kìtàbù rásí ni pé màláìkà kan tí wọ́n ń jẹ́ rídíwánù kò sí, èèyàn ní ń jẹ́ rídíwánù, màláìkà kan tí rídíwánù sí. Àmọ́ kásánà kásínù lìjánà ni a pè, torí náà lọ́lọ́run pè, òun lànàbì náà sì pè é.
وقال لهم خزنتها.
Olùsọ́bodè àlìjánà yóò máa wá sọ fún àwọn mùmìnì náà.
سلام عليكم.
Àlàáfíà Ọlọ́run kó máa bá yín.
طبتم.
Tíbùtùn, ẹ máa gbádùn látòní lọ.
فادخلوها خالدين.
Fadkhuluha khalidin, ayé yín rẹ̀ wọ bẹ̀ẹ̀bẹ̀lẹ̀ máa bẹ̀ lọ gbére.
وقالوا الحمد لله الذي.
Tọ́ba wa dẹnu tọ́ba wọnú àlìjánnà tán, wọ́n máa wá wí pé AlhamduliLlahi alladhi sadaqana wa'dahu. Ọpẹ́ fún rí Ọlọ́run ọba àgbáńlá ayé, alladhi, ọba tó jẹ́ pé sadaqana wa'dahu, ọba tó sọ àdéhùn rẹ̀ tó bá wa ṣe pa wà lìjánà, ọmọdéhùn náà ṣẹ.
صدقنا وعده. وأورثنا الأرض.
Ọwá ní àjogún gbogbo àlìjánà yìí.
نتبوأ من الجنة حيث نشاء.
Àìsùn nàṣà, a máa yí lọ, a máa yí bọ̀nù àlìjánà bí a bá fẹ́ ni.
فنعم
Fani ìmà ajrul amil.
أجر العاملين.
Ẹnu dédé ń tó ṣe ẹ̀ṣẹ̀ fún wa yìí náà tó ní àárín lọ, tí ẹnu bó ti ẹ̀sìn ní àárín lọ, ẹ̀dàkùn wọn bá ní kéèyàn ó rìn lọ airport nísìn, ẹni tí ń lọ Mọ́kà tí ó gun bàdún wa ń tọ̀ àlọ́pọ̀ táyì gbé ọ̀hún, ó rìn ní airport nù, sísà ń lọ Mọ́kà ni, ara rẹ̀ ó yà bára rẹ̀ ò ní yá, kọ́dà yóò tún sá eré pẹ̀lú. Wọn ní adúpẹ́ pé a ti ẹ̀rìn wá sáà ti ẹ̀rìn àti dénú létà ń lọ, oríire ni fáwọn páwọn ti ẹ̀rìn lọ. Àmọ́ dédé iṣẹ́ wọn tí wọ́n ṣe òun lọ gba kún rìn. Àwọn ẹni ẹlẹ́ẹ̀kejì, àwọn ogun kan lọ ni.
يوم نحشر المتقين إلى الرحمن وفدا.
Yawma nahshuru lil-muttaqin ila rahmani wafudan. Àwọn ẹ̀yẹn, àwọn ogun kan lọ ni, wọ́n gun jet àbí kún wọ́n gun ẹṣin àǹgárùmà. Àwọn àgbàlagbà wọ́n ní ẹṣin àǹgárùmà, wọ́n gùn lọ, àwọn ọ̀sọ́lá kọ́dà wọ́n tún dírẹ́sì ẹṣin tí wọ́n gùn lọ́nà àlìjánnà. A ní farabalẹ̀, àwọn sẹ́kṣẹ̀ ẹlẹ́ẹ̀kejì nu, iṣẹ́ tí wọ́n tún gbé pẹ́ ju àwọn alákọ̀ọ́kọ́ lọ.
نحشر
Àwa ní ẹ̀yin yìí, ẹ̀yin ò gbọ́dọ̀ rìn, iṣẹ́ yín kọjá kẹrin, ẹ̀yin ẹ̀gùn nǹkan lọ́nà àlìjánnà ni.
ونسوق المجرمين إلى جهنم وردا.
Dédé ìgbà táwọn ń gẹ̀ẹ́sìn lọ́wọ́, tí wọ́n ń sẹ́ẹ̀tì ara wọn lọ́wọ́ pé àlìjánnà lẹ́ ń lọ, kálukú ọmọ Gẹ̀ẹ́sì rẹ̀ díẹ̀ gẹ̀ẹ́sìn. Àwa mú àwọn mùjìrìmí, àwọn ẹni bí, àwọn èèyàn bú, àwọn tí wọ́n bà nǹkan jẹ́ tí wọ́n tó nǹkan ṣe láyé. Àwa ní ẹ máa wọ́ àwọn lọ́nú nábẹ́, ẹ má wulẹ̀ jí ń rìn, ẹ máa fà wọ́n lẹ́sẹ̀ lọ ni, ẹ wọ́ wọn. Bí wọ́n ti wọ́ ọ náà nù, bí wọ́n náà ti ń wọ́ nǹkan oní nǹkan láyé.
إن شاء الله.
Bẹ́ẹ̀ wọ́n wọ́ wọn náà. Bó ti ń wọ́ nǹkan oní nǹkan láyé, wọ́n á máa pè ya kan mọ́dà yìí là. Àbá Abdul Hakim mà.
إن شاء الله.
Ọ̀rọ̀ tí ń sọ yìí a máa tó bí 30 ọdún ó lé.
حياكم الله.
Wọ́n á máa pè mọ́dà yìí là. Káì káì káì, ọkọ̀nfàm ọkọ̀nfàm. Àwa máa ní wọ́n sọ fún wa kọ́ ọkọ̀nfàm. Bọ́bá jòkó, bẹ́ẹ̀yàn bá jẹ́, bọ́bá bẹ́ẹ̀yàn bá tajà fún un, tọ́ba jẹ́ lówó, tọ́ntọ̀ wọn bá wá sìn, á ní ọgbowó rẹ ni àbọ̀ ọ̀fẹ́ kú. Yóò béèrè ni. Yóò tọ́ wọn bá ní òun ní kó òun gbowó òun ni, ó gbowó òun rèé. Tọ́ba gbowó náà ń gbà bá dàrú, wọ́n sì túfọ̀ rẹ̀.
Ikú ló fẹ́ ní àbówó.
Ikú lọ fẹ́ àbówó.
Inú ilé tí ń gbé, inú ilé wọn ò ṣe wọlé bá, kò sí ohun tọ̀hún tó lè wọ̀, àfàwọn tó bá já lágbára bí rẹ̀. Wọn bí ohun tọ̀hún dájọ́ wọlé lè bá, èèyàn wọ́ jáde ni. Ìjọ tí ẹran sì nà wọnú ilé rẹ̀, ẹran ń wọ́ jáde, ọ̀nà tọ̀tọ̀ ń ta ó sì kú.
Insha Allah.
Òun nìkan ní sì ń gbé bẹ́ẹ̀. Àwọn ọmọ rẹ̀ tó bí, ibi tó ń ya nǹkan dé, ọmọ rẹ̀ ti ń pé máa ń bẹ́ẹ̀ tí ń ṣe yí ọ̀dá, ẹ máa rántí ọjọ́ àti sùn, ó lè mi lọ ń bá gbígbà wọn. Olójú rẹ̀ méjèèjì ò tún rí nàmá, ojú rẹ̀ ò sì rí nàmá lóòótọ́. Ta ní pé ò sí nǹkan? Ẹni bá ní ò sí nǹkan, nǹkan sí.
ونسوق المجرمين.
Eléye ń bọ̀, eléye ṣètàn ayé Imam Maliki bá. Imam Maliki kọ́, kìí ṣe fíìmù, fíìmù kọ́. Ẹ fẹ́ dákọ ni, àyè dákọ orú nǹkan bẹ́ẹ̀. Ibi tá a máa dákọ ni bí a bá ti, bí orí bá wà láà máa pé ilé báyìí, àmọ́ bí aburú wà yìí dákọ bẹ̀.
Insha Allah.
Àmọ́ àwọn tó máa ó ti máa di báyìí. Jama, njọ́ tọ́lọ́hun mú kú láyé, ó ti kú ọjọ́ karùn-ún wọn mà kó kú, tọ́ra wọn ò rí kọ́ jáde, kò sẹ́ni ó tó bẹ̀ láti wọnú ilé rẹ̀ kọ́ má bàa kú.
La ilaha illallah.
Òórùn padà wá, ó wá di pé òórùn padà wá ń jáde tàbí ah, lóòótọ́ àrí ìyá yìí láti jẹ àrùn. Òórùn ṣé ìyá yóò ti kú lé, wọ́n ẹsẹ̀ wá lè pe ọ̀kan nínú àwọn alágbára ẹgbẹ́ wọn wá. Òun ló wá wọnú ilé, ó wá jáde kó ti kú. Òun ló wá wọ́ jáde, wọn ò wá wẹ̀, ọ̀sẹ́ ni ó lè fọwọ́ kàn. Wọn ò wẹ́, wọn faṣọ sí ìlàtọ̀ wọn tásọ ẹ̀ náà ni. Wọ́n kàn lè gbẹ́ sáré súkẹ́súkẹ́, wọ́n gbẹ́, wọ́n wá fi okùn sí lẹ́sẹ̀ méjèèjì yà yìí, wọ́n fokùn sí lọ́rùn, wọ́n wá ewu ọ lọ. Wọ́n á lè ju inú kòtò, wọ́n sì dáàbò bẹ́ẹ̀ bí ẹran bí ó ti wà náà nù. Wọ́n sì wá wọ́ láyé òun náà, wọ́n wọ́ wọnú náà lákìyàmá.
ونسوق المجرمين في جهنم وردا.
Wọ́n ń pè wọ́, wọ́n ń pè wọ́ ní ìyá alágbára, inú rẹ̀ ń dùn, àwọn èèyàn ń bẹ̀rù rẹ̀. Ẹ̀ Ànábì ní sharru nas man akrama una ittaqa asharrihi.
Aláburú èèyàn nínú yín, òun náà lẹni táwọn èèyàn bá ń pọ́n lé látara wípé ká má fi aburú ṣe wọ́n.
Ẹ̀sàjà kí kọ́mọ sàbùkún wa, ẹjá kí o, àbí ká kí o, àní ẹjá lè kí yá, ẹjá lè kí wọn. Gbogbo bá ti wà yí kó wá manú ara rẹ̀, bá ti ń sọ yìí, Allah Allah, ọba lọ́sàn-án, wa fil layli ya'lamullah. Ọba sì di lóru, Ọlọ́run nìkan ló máa ń tí tó ń bẹ lọ́wọ́ rẹ̀.
Ọlọ́run nìkan ló mọ̀. Insha Allah.
Àjọ máa pàdé náà ni sẹ́rí jímà táàjọ ń kíhun, táàjọ ń kí jímà àti ìdí táàjọ ń kíhun. Ọlọ́run máa bo àṣírí ẹ̀dá ni o, abàṣírí wa ni o. Bí ẹ bá jẹ pọ́lọ́run bàṣírí ẹlòmíì táàjọ kí jímà tán nìyí, ọba sì lóru kò ṣeé pàdé má. Ó tó bẹ̀ kọ́ pàdé ẹ̀ lóru,
Ó gbéná ojú ẹ̀.
bọ́ pàdé ẹ̀ lóru àfà òtútù ó bóyàn. Ibi aburú, ibi ẹlòmíì ti lè wọ ẹgbẹ́ tí ò da, ó lè wọ ẹgbẹ́kẹ́gbẹ́ torí pọ́ fẹ́ sáyé. Ẹlòmíì lóun wọ ẹgbẹ́ akọ̀yà, ọ̀sẹ́gbẹ́ kan tí ó kọ̀yà fún ọ tí ò ní padà fìyà jẹ ọ́.
Insha Allah.
Ẹlòmíì nítorí ọmọ lòun fi ń lè wọ ẹgbẹ́kẹ́gbẹ́, ọ̀sẹ́gbẹ́kẹ́gbẹ́ tó wọ tí ò ní padà lálàsí ọmọ rẹ̀. Ó ṣe ṣe kọjọ́ ọmọ rẹ̀, òun náà wọ́n padà béèrè lọ́wọ́ rẹ̀.
La ilaha illallah.
Sẹ́ksàn kejì nu, àwọn ni alladhina yarkabun
يوم يحشر المتقين إلى الرحمن وفدا.
yuhsharuna rukbanan, wọ́n gun nǹkan lọ ní sẹ́ksàn ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Sẹ́ksàn ẹlẹ́ẹ̀kẹta, wa uslifatil jannatu
وأزلفت الجنة للمتقين غير بعيد.
àbáwá Ìdírísì gbágbá, uslifatil janna, ibẹ̀ lọ́wọ́ fi wá sí, ibẹ̀ làwọn àfáà wá wà, gbogbo àwọn bàbá wa tí wọ́n ti lọ ní àfá ń dásà láti àfá ọmọ híyà, àfá àgbà ń gbágbá, àfá àgbà ń léyà, àfá àgbà lókè Agodi, bàbá wa Shehu Kamal, bàbá wa Àgbàdìgídọ́mà, bàbá wa Àgbàjì, bàbá wa Sheikh Adam, gbogbo àwọn àlùfáà wa ẹlẹ́ẹ̀kẹta yìí làwọn wà. Àwọn ò ní rìn lọ àlìjẹ́nà wọn, wọn ò sì ní gun nǹkan lọ. Òsìlífàtìlì jàǹnàtù, ibi wọn bá jòkó sí, Ọlọ́run lẹ́yìn màláíkà ẹ tẹ́rì mútu àlìjẹ́nà kọ́ wá bá wọn bí wọ́n jòkó, wọn ò gbọ́dọ̀ rìn.
للمتقين غير بعيد.
Àwọn ò tó gbọ́dọ̀ ṣe wàhálà kan tó rìn, ẹnu pé wọ́n rìn àbí wọ́n gun nǹkan nìkan wàhálà ni. Ibi wọ́n jòkó sí, ẹ má wulẹ̀ dààmú, iṣẹ́ yín kọjá kẹrin, iṣẹ́ yín kọjá kẹgùn nǹkan, ẹ wọ́ àlìjẹ́nà wa bá wọn kí wọ́n wọnú ẹ̀ fúnra wọn.
هذا ما توعدون
Èyí tá a bá yín ṣàdéhùn nìyẹn.
لكل أواب حفيظ.
Likulli hawa, ẹni ọba jura lẹ̀ fáwọn Ọlọ́run sẹ́yìn ti jura lẹ̀ fún wa ná, àwa náà ò ní jẹ́ dààmú awọ àlìjánnà wa báyìí. Àfíìsì ẹ ti ń sọ ìwọ wa, ẹ sọ ìwọ wa láyé, ẹ kó sínú haram. Aláàlí lẹ̀ ń jẹ, ẹ kó sínú haram. Ẹ ti sọ́wọ́ wa, ẹ ti ṣe ń tá a fẹ́, ẹ̀yin náà ò ní wàhálà kẹ́ ẹ máa rìn lọ kálíjánnà wa báyìí. Man
من خشي الرحمن بالغيب.
ẹni bá bẹ̀rù Ọlọ́run ní kọ̀kọ̀, ẹ̀wọ̀n nǹkan àwọn tó ní àlìjánnà wọn tí wọ́n wọlé bá wọn. Man khashiya Rahman bil ghaib, ẹni tí ọ̀sẹ́ nìkan kan bẹ̀ yìí sì ń bẹ̀rù Ọlọ́run, kò séèyàn lọ́dọ̀ rẹ̀ fa ẹ̀rù Ọlọ́run sì ń bà.
بالغيب. وجاء بقلب منيب.
Ó tún wá dé báwọ̀ Ọlọ́run bí kọ́líbì mú níbi pẹ̀lú ọkàn tí darí wá yáyá.
ادخلوها بسلام.
Ẹ máa wà àlìjánnà náà bí sálámìn àmìnín. Ẹ máa wọ́ pẹ̀lú àlàáfíà, nǹkan méjì nù, sàlám àmìnín. Ẹ wọ́ pẹ̀lú àlàáfíà. Tẹ́ bá sì wọ́ bẹ̀ tán, ẹjọ́ kan yóò balẹ̀, kò sí nǹkan kan, kò sí fòyà kan fún yín máa.
ذلك يوم الخلود.
Ọjọ́ gbére nu, ibi táyìn náà máa wà tí ó máa bẹ̀rẹ̀ gbére nu. Náà
لهم ما يشاءون فيها.
ẹ̀wọ̀n kan ibi ẹ̀rí pé tí wọ́n gbé pẹ́ ju àwọn yòókù lọ, lahum ma yasha'una fiha. Ìtàn bá fẹ́ jẹ ni wọ́n jẹ, ìtàn bá fẹ́ mu wọ́n mu, ibi wọ́n bá fẹ́ lò sí wọ́n lò sí.
فيها
Ọlọ́ni waladayna mazid.
ولدينا مزيد.
Wọn ò ní ti jẹ kan tán tó mi ò ti máa dé, wọn ò ní ti mú kan tán tó mi ò fi máa dé. Àlìjánà tí Ọlọ́run ròyìn ń já sí pé ẹnìkan ò ní wà àlìjánà, wala yadkhulul Firdaus illa man ittaqa. Ẹnìkan ò ní wà àlìjánà àtẹni ó bá bẹ̀rù Ọlọ́run. Báwo làwa náà ó ṣe wá bẹ̀rù Ọlọ́run? Báwo ni bẹ̀rù Ọlọ́run ó ṣe wà lára wa? Ìbáàdà ọ̀tọ̀, àtẹ́kúwá ọ̀tọ̀. Bí ìbáàdà bá dúó, wọ́n ẹsẹ̀ wa lọ lè dúó dè ọ́, wọ́n lọ wo fáìlì tẹ̀kúwá. Ìjẹ́ bẹ̀rù Ọlọ́run bẹ lára rẹ? Àbí ò sí bẹ̀rù Ọlọ́run lára rẹ? Débò tí ń sin Ọlọ́run tó yìí náà. Ìjọ oníbẹ̀rù èmi Ọlọ́run ní kọ̀rọ̀ àti gbangba. Oníkálukú náà wọnú ara rẹ̀. Kí ló ń jẹ tó fi ń wá ọlá? Kí ló ń jẹ tó fi ń wá owó? Ẹlòmíà ní odidi odidi èèyàn ti pé sínú ẹlòmíì èrè pọ́ fẹ́ lọ́lá.
إذا أنت لم تجعل
Ń bọ̀, ń bọ̀ àfà, ń bọ̀ àfà. Odidi èèyàn ó ti pé sára ẹlòmíì lẹ́ni pé ń wọ́lá. Ọjọ́ tó lo apá ọ̀tọ̀, kìí jẹ́ kó lò lẹ́ẹ̀kan náà.
Ọ̀tọ̀.
Ọjọ́ tó lo ọkàn, ọjọ́ tó lo didi erí, wọn a máa wá pè bisikíìtì
Àbíbí àgùntàn.
àbí kó pè lérí àgùntàn. Eré èèyàn ló ń pè lórí àgùntàn. Bágùntàn ti wá wà, àwọn eré àgùntàn ó tún wá wọ́n ju eré èèyàn lọ.
La ilaha illallah.
Àwọn tí pa èèyàn tí wọ́n gé tàwọn èrò ẹ̀rọ mi ń terí bóyá 20,000.
Wọ́n máa mú wọn 20,000 náà.
Ah, wọ́n ta odidi erí tó yẹ pé irú erí òun náà ní bẹ lérí gómìnà.
La ilaha illallah. Ẹni
Bí wọ́n lè gbé orí gómìnà kan wá ní wọ́n lọ tà kan lọ fálù ẹ̀ kan wá nígbà náà bẹ́ẹ̀ bá tiẹ̀ wo nǹkan kẹ́ ẹ̀ wọ́lá tó láyé ni kẹ́ ẹ̀ wá fálù orí chairman àbẹ́rẹ́ pírẹsidẹ́ntì kó wá fálù ẹ̀ ní 20,000.
20,000.
Wọ́n tún wọ́n wérí tó pákí.
Wọ́n tún wá ń wáyé tó pa, wọ́n lè tó pa ń tètè máa mú nǹkan.
La ilaha illallah.
Torí kíni? Torí pé wọ́n fẹ́ lo ayé, ayé tẹ́lòmíì fílẹ̀ nítorí wàhálà tí ń bẹ ń bẹ tó fílẹ̀ tó lóun kò nu wàhálà yìí. Torí pé wọ́n fẹ́ wọnú wàhálà yìí, o tún wá mú ẹni òun láti fi pòdúsì wàhálà yìí fún rẹ̀.
La ilaha illallah.
Oníkálukú ọsọ nǹkan lò, ẹ sì máa ń tẹ́gbà lọ́wọ́ yẹn lò.
Sọ́nkàn gbàrú lọ́yàn.
Sọ nǹkan lò, ó sì máa ń tọ́gbà lọ́wọ́ yẹn lò. Ẹlòmíì ọ̀tọ̀ nǹkan fún ọ, àní ẹ̀bù ìsáyẹsàgbẹ̀ ẹ̀tọ́ ẹ lò ó gbóró nǹkan bá ní kéèyàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀.
Insha Allah.
Ọgbà nǹkan mi lò yóò sì da gbogbo sẹ́ rẹ tó ń ṣe pẹ̀lú Ọlọ́run nú, yóò sì dànù ọjọ́ kan náà.
La ilaha illallah.
Kó wá ó ṣe sùúrù dọjọ́ tọ́lọ́run ó kóhun dé. Gbogbo àwọn àlùfáà tí wọ́n jòkó yìí, kìí jẹ́ pé kó wá náà àrọ́fúnná ṣàrà láàlè ṣàrì, kìí jẹ́ pé kálukú náà máa kúrin lọ bí wọ́n ti rí. Àmọ́ ó kọ àwọn tó bí wa tí wọ́n bíúdì kalẹ̀, àwọn bàbá tó bí ẹ̀yin, èmi ẹ̀ bá wọn, ebe rí pé eré ẹni ni wọ́n ń jòkó, ṣéwù kanda yazu, ayébẹ̀kọ́ kanda rúzù, ebe rí pé eré ẹni ni wọ́n ń jòkó, tẹ̀sùbá ni wọ́n sì ń sà. Ẹ bá wọn wí, ebe bá wọn wí pé ẹ̀kọ́ àti àgúnmu, ayébẹ̀kọ́ ẹ̀kọ́ rèé, àgúnmu sì ń bẹ tí wọ́n fi torí ẹ̀yìn, torí àdúrà tí wọ́n ń ṣe, ẹ̀kọ́ rèé, àgúnmu rèé.
Wọ́n ṣàdúrà fá, wọ́n kọ́ ọmọ nkéwú fá, wọn àmùkọ pẹ̀lú dóńkúà àbí kàngú. Ayé bẹ́ẹ̀ kọ́, báwọn àgbàlagbà ti ṣe kọ́ wọn.
Allah.
Insha Allah.
Tí wọ́n wá kú òun bẹ́ẹ̀ lónìí, àwọn ọmọ wọn, àwọn ń jòkó lérí àga, à ń jẹ ráìsì, à ń fi chicken jẹ, à ń fi tọ́kì jẹ, àtúnjẹ àsọtíkì àbí ẹ̀sọ́ àsọtẹ̀ àsọtẹ̀ àbí wọ́n ń pè,
Àtúnjẹ soft drink. Soft drink.
Professor.
à ń jẹ píṣà, à ń jẹ ṣàwámà, à ń jẹ gbogbo ẹ̀. Ẹnu bá ti ń jẹ yìí, ó yẹ kí a máa sunkún ni. Kí láti máa sunkún ni pé àwọn bàbá àtànáà oúnjẹ gidi ń bẹ ńgbà náà, wọ́n láwọn ọ̀jẹ́
Allah.
ilé gidi ń bẹ ńgbà náà, wọ́n láwọn ọ̀kọ́
Wọ́n jìnnà sí
mọ́tò gidi ń bẹ ńgbà náà, wọ́n láwọn ò ní wọ̀ ọ́. Tí Mọ̀lánà Ṣéhù Yàyà fi kú, wọn ò wọ mọ́tò tuntun.
Rahimahullah.
Mọ́tò wọn, wọ́n bá lọ́wọ́ àṣìǹgbà míì, yọ wọ́n bá fẹ́ kíìkì tí gbogbo èrò tẹ̀lé wọn. Àbó ni àwọn ẹrú ẹ bá ń tọ́ díẹ̀ díẹ̀ wájú díẹ̀, wọ́n lé kíìkì, ó lò sí kí ní ọ̀hún kò ní dán Ọlọ́run bọ̀rọ̀. Ìjọ tẹ́nìkan olówó kan wá lọ lè gbé mọ́tò ńláńlá fún wọn. Mọ́tò ń kò sẹ́ni ó ti ní mọ́tò ńlẹ̀ ìdéwúrẹ́sà, ayé ìdéwúrẹ́sà gbà náà kò sẹ́ni ó ti ní. Bàbá ọ̀dà pé bàbá wa láyà, bàbá ajíbáyà láyà, bọ́s dámádàmí ọ̀fẹ́ lọ́ni, wọ́n wá lè gbé mọ́tò ìdéwúrẹ́sà ọdún náà lọ jáde, wọ́n wá lè gbé Musewu Yàyà tuntun rani wa. Wọ́n ní mọ́tò yìí kò sẹ́ni ó ti lò ńlẹ̀ yìí rí, àwọn àdìgbẹ́yìn ló tó bẹ̀kẹ́ lò. Bàbá sì gbà á. Mo rò pé lẹ́nu alẹ́ sàárọ̀ ìbẹ̀rù Ọlọ́run dé, àwọn àtọ́lọ́run jọ sọ̀rọ̀. Ọba láàárọ̀ bàbá wa ní wọ́n gbé mọ́tò, wọ́n á gbé mọ́tò tí wọ́n tẹ̀lé mọ́tò ọ̀hún, wọ́n wá lọlé ajíbáyọ̀ aláyà wọn tó wọ́n ní wá kí ọ ni ó sì wọ́n àná kọ́kọ́rọ́ mọ́tò rẹ ni èyí lo mọ́tò tẹ́nìkan èlò rí.
La ilaha illallah.
Bàbá sì gbé wọn ń gbọ́ lẹ́nìkan ò tí lórí, ń lo mọ́tò tẹ́nìkan èlò rí, wọ́n sì gbé kọ́kọ́rọ́ fún wọn padà.
إذا أنت لم ترحل بزاد من التقى.
Mọ̀lánà Sheikh Adam, mọ́tò wọn tí wọ́n bá fẹ́ tan AC mọ́tò, bàbá ò ní ẹ gbọ́dọ̀ tán.
Rahimahullah.
Bàbá lè mi máa sọ fáwọn ọmọ wípé ẹ má tan AC, ẹ bá ń róòlù gíláàsì wọlé kí n gbatẹ́gùn Ọlọ́run. Bàbá ní ìgbàgbéra ìnira tí Ọlọ́run bọ̀rọ̀. Wọ́n ní bí àwọn bá ń gba AC kò ní já wọn rántí Ọlọ́run bọ̀rọ̀. Mọ̀lánà Sheikh Adam tó wá ní ẹnu mọ́tò táwọn tún gùn yìí náà ọ̀dà wọn tí wọn ò tí babalẹ́rù rẹ̀ ń bà wọn. Táwọn bá déwájú Ọlọ́run, kọ́lọ́run máa wá wípé wà Ádámà ashabtum tayyibatikum fi hayatikumud dunya wastamta'tum biha.
La ilaha illallah.
Ádámà ṣé kejì pé Ọlọ́run ò ní sọ wípé gbogbo ń tọ́ fẹ́ lóyún àyò ti lò lọ́hùn. Tí Ádámà ní kọ́lọ́run ọmọ bá a sọ pé àwọn ti lo gbogbo ń táwọn ó lò lálùkìyàmà láyé ní òní jẹ́ àwọn ó lo mèremère ayé.
إذا أنت لم ترحل بزاد من التقى.
Now, idha anta lam tarhal bizadi mina tuqa, bọ́ ọ bá gbìyànjú láti gbé ìbẹ̀rù Ọlọ́run lọ sálìkìyàmà, kó palẹ̀ má bẹ̀rù Ọlọ́run lọ́wọ́, kí bẹ̀rù Ọlọ́run jọba nú ayé rẹ̀, á pé ọmọ gbádùn ayé báyé bá wá.
ولا
Ó ti bá wọn, àsìkò táwa wà yìí ó tún yàtọ̀ sásìkò tiwọn. Àsìkò tiwọn àní ìfi ebi panú ìmọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀rùn gbà náà, àmọ́ lónìí kò rọrùn. Bébí bá pààyàn jù, èèyàn jẹjẹkújẹ, àfikọ́ Ọlọ́run má bèbí pa wá.
Àmín.
أنت لم ترحل بزاد من التقى.
Bọ́ọ̀ bá ti wá mú bẹ̀rù Ọlọ́run lọ́wọ́ lọ àlùkìyámà, bá dàlí máùtì máa ń kọ́ dítà sáwà.
ولا بيت بعد الموت ما قد تزودا.
Ó pàdé ẹni tí gbogbo nǹkan rẹ̀ pé, ìbẹ̀rù Ọlọ́run rẹ̀ pé, iṣẹ́ rẹ̀ pé, òun ṣe dáadáa, ó di ẹrù gidi lọ́wọ́ lọ síwájú Ọlọ́run. Ẹrù tiẹ̀ ló sì fúyẹ́, orí nǹkan kan dìde wájú Ọlọ́run. Bọ́bá dijọ́ náà nàdímta
ندمت على ألا تكون كمثله.
àlá alátẹ̀kù, àbámọ̀ wà dé, yóò wá dàbí kọ́ gba ẹrù tọ̀hún mọ́ tiẹ̀. Ọjọ́ òun sì ní àlégbẹ̀rù ẹlẹ́rù mọ́tẹ́ni.
وأنك لم ترث بك ما كان يصدى.
Ẹ jẹ́ á lọ lè níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Ìbẹ̀rù Ọlọ́run làgbà gbogbo nǹkan. Òun ni ìyá wa Aisha lò tí wọ́n fi lọ lè bá Ọlọ́run.
إن شاء الله.
Ìyá yóò lówó, ìyá yóò ní nǹkan kan, wọ́n sì jòkó ti Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ tó pọ̀ òun ni kí á rí ọmọ ìyá alásàlátù, ìyá ń tẹ̀sùbà, kọ́ wá di ọmọ tí ń bẹ lórí TikTok tí ń bọ́ rẹ̀ sí òhò.
La ilaha illallah.
Kárí ọmọ àfáà òun náà dọ́mọ tí ń wọ aṣọ kásọ lórí TikTok. Kárí ọmọ àwọn ẹni Ọlọ́run kó dídàkudà. Ìbànújẹ́ ńlá ni fún wa. Gbogbo wọ ọmọ obìnrin àbí wọ ọmọ ọkùnrin táwọn tó bí ọ jẹ́ ni Ọlọ́run, Gbìyànjú kó jẹ́ olùsekún fún àwọn tó bí ọ ni, má jẹni tí ó bá ṣe wọn jẹ́.
Wọ́n dá sẹ́wọ̀n nù.
Bẹ́ẹ̀ lómi ti di tọ́ dáa tó ọmọ ni òní jẹ́ kọ́ra yìí kọjá wájú Ọlọ́run.
Insha Allah.
Káwọn ìyá náà mójútó àwọn ọmọ, ẹ má jọ ọmọ sọnù máa ń lọ́wọ́. Bí ìyá wa Aisha ti mójútó àwọn ọmọ wọn tí wọ́n fi di ti Ọlọ́run. Ọlọ́run kó wọlá Ànábì wa Muhammad.
Olúwa kọ́ wọlé Ànábì wa Muhammad.
Ọlọ́run kó wọlá Ànábì wa Muhammad.
Ọlọ́run kọ́ wọlé Ànábì wa Muhammad.
Ọlọ́run kó wọlá Ànábì wa Muhammad.
Ọlọ́run wọlé Ànábì wa Muhammad.
Kó kẹ́ ìyá wa Aisha.
Kọ́kẹ́ ìyá wa Aisha.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Kádàwákà tá a máa dá.
Kàdáwákà tá a máa ń dá.
Wípé ìyá wa Aisha ó ṣe lúwa kú.
Ó sì wá kú.
Ìyá wa Aisha ó ṣe rere kú.
Ó lè kú.
Ìyá wa Aisha ó tọ́jú ẹbí.
Ọlọ́dún ẹbí.
Ìyá wa Aisha ó tọ́jú ara.
Ọlọ́dún ara.
Ìyá wa Aisha ó tọ́jú ọkọ.
Ọlọ́dún ọkọ.
Ìyá wa Aisha ó tọ́jú ọmọ.
Ọjọ́ ọmọ.
Ìyá wa Aisha ò ní jìyà.
Àmín.
Àlìjànnà ni ọwọ́ lọ́lá Olúwa.
Ìyá wa Àìṣà ó ṣèlú wa kú.
Ìyá wa Aisha ó ṣe rere.
Wa Àìṣà ó ṣèrè kú. Ìyá wa Àìṣà ó tọ́jú ẹbí.
Ó tọ́jú ẹbí,
Ìyá wa Àìṣà ó tọ́jú ará.
ó tọ́jú ara.
Ìyá
Ìyá wa Aisha ó tọ́jú ọkọ.
ọkọ.
Ìyá wa Aisha ó tọ́jú ọmọ. Ìyá wa Aisha ò ní jìyà.
Ìyá wa Àìṣà ò ní jìyà. Àlùjánnà ni ó wọ̀ lọ́lá Olúwa.
Àlékún ìkẹ́ fàjà Aisha o.
Àmín.
Àlékún ìkẹ́ fọkọ̀tọ̀ fẹ́ wá.
Àlékún ìkẹ́ Àìṣà, àlékún ìkẹ́ fọ́kọ tó fẹ́ wá.
Fàjà Aisha o. Àlékún ìkẹ́. Àlékún ìkẹ́ o fàjà Aisha o.
Olúwa kẹ́ ẹja Aisha.
Àlékún ìkẹ́ fáwọn tó bí wọn.
Gbogbo àwọn tó bí wọn bá kẹ́ wọn papọ̀.
Àlékún ìkẹ́ fàjà Àìṣà, àlékún ìkẹ́ fáwọn tó bí wọn.
Lọ́lá náà bí Muhammadu, àlékún ìkẹ́.
Ìkẹ́ fáwọn tó bí wọn.
Lọ́lá Abdul Qadir, àlékún ìkẹ́.
Àlékún ìkẹ́ fáwọn tó bí wọn.
Kó tó di pé a parí ẹ̀.
Gbogbo ìgbà parí ẹ̀.
Ṣe rí ẹjẹ́ ń sáré wí nǹkankan.
Àyàkùnlá.
Ìpalẹ̀mọ́ alìkìyàmà ó dé.
Àlìkìyàmà dé bá
Ìpalẹ̀mọ́ alìkìyàmà dé.
ẹja máa balẹ̀ má àlìkìyàmà.
Èmi a máa sọ ní gbogbo ọgbà pé ń tó kù ọjọ́ alìkìyàmà, ọjọ́ tí ń bẹ lérí ayé, ń tó ṣẹ́kù kò tó nǹkan má.
Insha Allah.
La ilaha illallah.
Déètì ló kù o. Ń tó ṣẹ́kù kò tó nǹkan má o. Àṣírátù sáà ó ní méjì. Àṣírátù sáà àsúgùrà wà àṣírátù sáà alkubra. Àwọn àpẹẹrẹ alkìyàmà kéke ìyẹn ti kọjá.
Àpẹẹrẹ àlìkìyàmà.
Àpẹẹrẹ tó kù nísìn àṣírátù sáà alkubra, àpẹẹrẹ alkìyàmà èyí tó tóbi tó jẹ́ pé lẹ́yìn rẹ̀ kò sí ní tó kù mọ́ ju ká yọ parẹ́ lọ.
Insha Allah.
Ok, inú àwọn àṣírátù sáà alkubra an yurfa al-ilm, ìmọ̀ ọ̀kọ̀ọ̀kọ̀ kù ńlẹ̀ náà, kò ní sí mi màmá.
Kò ní sí mímọ̀ ńlẹ̀ mọ́.
Ìtumọ̀ ẹ̀ àwọn àfa òní mímọ̀ ẹnu wọn ò ní tọrọ, àwọn aláìmọ̀kan àfa ní ọbọ̀ta.
Insha Allah.
Bẹ́ẹ̀ bá wọrí mídíà, ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń bẹ lórí mídíà tó lóun ń sọ̀rọ̀ àbí pé òun ń takò àtẹ́ lómi tó pé òun ń takò bàbá Lágége, bẹ́ẹ̀ bá wo gbogbo tó lóun gbé lọ́wọ́ kò yé.
Àwọn tí kéwu ya wọ́n mọ́ lọ́wọ́ ni.
Àwọn tí ọmọ nkankan, àwọn tí màá ń lérí wọn tí wọ́n máa fòrú àtàn máa wùzúrù tán máa gbogbo nǹkan, wọn ò ní gbé máìkì fún wa.
Insha Allah. Ẹnu wọn tọrọ.
Àwọn aláìmọ̀kan ní ọ̀bọ̀ tàtẹnu wọn tọrọ. Wàyẹ́sìbìtàlì jahal, àìmọ̀kan ní ọ̀wà nàpa yóò máa wá lu dáwùlà.
La ilaha illallah.
Wàyúṣọ́rabal khamr, ọtí ọ̀pọ̀, ọtí ọ̀pọ̀ fà ó fi di pé àwọn tọ́jà àfà mi ọ máa mu tí yóò sì máa ṣubú, wọ́n sì máa wá gbé nínú kọ́tà báyìí, ibi ó ti tọ́ títí lálà sí àfà mi náà dé.
La ilaha illallah.
Kọ́ dọ́dọ̀ àfà kọ́ lọ́wọ́ wá òun lọ́n lọ, kọ́ wá gbé ẹbú lé ọlọ́wọ́, kọ́ wá ní mógò sí náà fún bẹ́ẹ̀ ni.
Wọ́n á ló gbogbo ọtí lò ó.
Àwọn bàbá wa yóò lo gbogbo eyín tọ́lọ̀ fi ṣe ń tán sí i.
Insha Allah.
Ẹ bá wojú ẹ rí pé ìbáàdà kò jẹ́ wọn gbó, ọjọ́ eré ti lọ lérí wọn, àmọ́ wọn ò gbó kọjú ojú eré wọn.
Insha Allah.
Kò síbẹ̀ ti rí wọn tẹ́ rí màá pọ́lọ́ ní bẹ lára wọn. Wàyí ṣọ́ra balhamu, ọtí ọ̀pọ̀, ọtí ọ̀pọ̀, ọtí ti pọ̀ láyé nísìnyí o. Nínú mùsùlùmí 60% mùsùlùmí ní mutí.
60%. Débi wípé à ń ṣe wá sí ọtí ọ̀dà, ọtí ọ̀dà kọ̀ọ̀rẹ́ ẹnìkankan má torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pè wọ́n ṣe wá sí fáwọn èèyàn pé ọ̀dà ni wọ́n ń bá a lọ́wọ́ wọn. Tọ́pọ̀ ọba tí wàá gbé ọtí ọ̀dà náà, ọtí ọ̀dà kí ni bí ọba wa dá àfa alágbájọ́ máa mu
Wọ́n jọ ń pàdé.
Ẹ omi
ebí wọn lòun máa bá wọn rà.
Àwọn jọ pàdé ìjẹta.
sẹ́jọ́ ní
Káàfọ́ ọmọ ara ọmọ kéwú ọ̀ kò ní dá àfáàfáà àti ìran ọmọ kéwú lọ́tí.
Àmín bàbá.
Àmín ya Allah.
Eléyìí bú àfáà ní ìran ọmọ kéwú ẹ̀ lọ́tí.
Àmín.
Wọ́n mú ọmọ wa kọ́ wá serí ire lọ́wọ́ rẹ̀, ó fi tẹ̀sùbá mà, ọ̀fọ́ Ọlọ́run mà, ọ̀fàdíṣà, ọ̀fẹ́ hádìrá Ọlọ́run ọ̀nà tí ó gbà wọ ọ̀dọ́ Ọlọ́run mà, ọ̀wá ń lè ran lọ́tí kọ́ máa lè rágò sínú àbùwà, òun náà wá ń tì bá bí aṣọ.
Wọ́n yẹ lẹ́yìn yẹn.
Àbí kọ́ máa mi ọmọ mi ọ̀ wá wé, yọ wá wé Àjámu, yọ ra bí dọ́sìn, yọ wá wé láwà ní mọ́. Yọ wá wé láwà ní lérí Àjámu. Ànábì ní tó bá ti di pé bá ti rí bẹ́ẹ̀, alkiyama ń súnmọ́ nù kò bọ̀rọ̀ ni.
Insha Allah.
Ó ti bá sínà wà pọ̀, sínà yóò wá pọ̀ bọ̀ háyà àtà débi wípé obìnrin ẹyọ kan yóò sì máa ní àjọṣe pẹ̀lú ọkùnrin mẹ́sàn-án lójúmọ́.
La ilaha illallah.
Ètò ìṣẹ̀lẹ̀
Ọ̀rọ̀ pé àkọ́ ní tí ń ṣẹlẹ̀ ni,
bẹ́ẹ̀ ni.
Bí wọ́n náà rí ni.
torí ọgbà owó ni, owó ni. Ó wá di pé ìyàwó ilé náà tún ṣe rọ́ǹsì.
Ẹ
Ìyàwó ilé, Ọlọ́run tú àṣírí àwọn àkẹ́jọ ní obì ìyàwó ilé ni wọ́n wá kú ń lu ọgbọ̀n wọn làwọn ń lè rajà ìlú míì. Ó ti bá wọ́n sì ń lè ṣe rọ́ǹsì ń bẹ̀.
ìgbà kan náà yàlè àwọn sì ò ti yàlè mọ́.
Ìwọ̀n wọn ìyàlè máa, ìwọ́n ní jẹ́ àlè kọ̀sálè máa.
Àlè nínú.
Rọ́ǹsì ni owó ẹ̀dà wúkọ̀pù ni ìyàwó ilé tọkùnrin gbé sùn tó lóun ó fún ní 50,000, tó wá parí ẹ̀ta tó fún 20, tó wá di wàhálà tí wọ́n tún kóra wọn lọ́tọ́lọ́pàá.
Ẹ
Ó yìí tún stand náà wípé ọ̀sán òun ni.
ó tún wá gba lọ́yà.
Yóò wá pọ̀ bẹ́ẹ̀. Tó bá ti wá rí bẹ́ẹ̀, ànábì ní ń gbọ́ ọba wá yá wàtẹ̀kílà rìjàl, àwọn ọkùnrin ó wá kéré, ọkùnrin ò ní pọ̀ mọ́.
Insha Allah.
Wàyẹ́kùsùrà nìza, obìnrin ó wá pọ̀ láyé. Ànábì ní àtà yakun li khamsina mura'atin alqayyimul wahid.
La ilaha illallah.
La ilaha illallah.
Àtà yakun li khamsina mura'atin alqayyimul wahid.
Ọkùnrin ó kéré.
Ànábì ní ọkùnrin kan, ọkùnrin ó kéré níbi wípé ọkùnrin kan padà mọ́ fẹ́ ìyàwó 50.
La ilaha illallah.
Èmi ti wá rí ẹni tó ti fẹ́ ìyàwó 37 báyìí.
Tọ́
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, confirm tí è sọ̀rọ̀ pé no be dem say 37 ló ẹsẹ̀ dé, ó sì lóhun lọ 40. Mo ló kù mẹ́wàá tí è pé 50 tá nàbí wí. Ìjọ tó báyìí bá a dé ní 50, ayé pé 50 years ló kù àlùkìyàmà dénú.
tọ́ àbí ká máa palẹ̀ mọ́.
Ìyá múra kalẹ̀.
Ẹ́
Ẹ̀yin tẹ̀ tí ìbímọ.
tọ́ tọ́ àfá wa ní masama bí níbi ìdá wọ́n láwọn ti rí wọ́n ní 83. Tọ́ bàbá náà confirm.
Tọ́, bàbá náà tẹ̀síwájú.
Ìjọ masama ti fẹ́ dé ní 83, ìjọ ló ti ẹkẹ́ yọ máa palẹ̀ máa pé alìkìyàmà dé tọ́rọ ànẹ́bí alìkìyàmà bá ń bọ̀ wá ń tẹ́rì nù.
Insha Allah.
Kó tó bẹ̀rù Ọlọ́run, àlìkíyàmá dé tán.
Oníkálukú tó bẹ̀rù Ọlọ́run rẹ̀ di dáadáa o.
Tó bẹ̀rù Ọlọ́run rẹ̀ di dáadáa.
Ẹjá tó di àwa àfáà tá a sì ṣe wá sí fáwọn èèyàn, ẹ dákun torí Ọlọ́run, ẹjá wa ló fi bẹ̀rù Ọlọ́run kún,
Ẹjẹ́ àfihàn Ọlọ́run jíṣẹ́ Ọlọ́run.
ẹjá fi jí sí Ọlọ́run o. Ayé ti bàjẹ́ o, kò sí nǹkan kan nú ayé má.
Allah.
Bóun ti wa ò ṣe ní bàjẹ́ kó wá dì náà sà, oníkálukú dùbò tòun ò ṣe ní bàjẹ́. Àmọ́ pé ó tún eré àwọn èèyàn ṣe bí ó bàjẹ́ dé yìí, wàláyé ò lè rí tó ṣe. Kò sáàfà àwọn tó lè wáyé. Níbo ló ti gba rìwáyà rẹ wá? Níbo ló ti gbàdísì wá? Tọ́wà lọ fẹ́ tún ayé tó bàjẹ́ yìí ṣe. Ẹnu sòsáìtì tiẹ̀ tọ́lọ́wọ́n ọ̀bá tì ní ọwọ́ ní bàjẹ́ yìí tó ń ṣe nínú ilé rẹ̀, á padà síbi wà á ń zírí àsíra takàlẹ̀ akrabin, ibi tí dáwà nábì ti bẹ̀rẹ̀, ibẹ̀ náà ni ó parí sí. Ọlọ́run kọ́kọ́ ní fèsì àwọn fámìlì rẹ̀ tán súnmọ́ àwọn ni ọkọ́ yanjú ọ̀rọ̀ wọn kó tó di pọ́ yanjú gbogbo ayé. Nígbà ayé tí wàá bàjẹ́ níbi ó bàjẹ́, òǹkálùkù náà wọ́n anziri azira tẹ́kẹ̀lẹ̀ akrabi, òǹkálùkù ó torí ara ẹ̀ ṣe kó túnú ilé ẹ̀ ṣe.
Torí ara rẹ̀ ṣe.
Májọ máa rẹ̀ wà nínú eré ibú àsìkò yìí.